Ẹ pè ní Kalakuta parachute ọ̀dọ̀
Rovac.
Ọ̀dọ̀ Rovac lẹ́sìn ti gẹ̀. Ṣé ẹ ti gbowó yín padà?
Níjọ́ omi.
Ẹ gbà, ẹ gbowó yẹn, ẹ fọkàn balẹ̀.
Kì í pè mí.
Kí pè yín ọ̀gbìn ní ìsìn ẹ ní nǹkan kan tó ń bọ̀.
Tí ó tún látọ̀bọ̀gì.
Tí ó tún látọ̀bọ̀ ní irun gígẹ̀ yìí náà ni o. Kí ló kọ tiẹ̀?
Sí bóróbó lè kúlè.
Sí bóróbó lè ń kúlè.
Ẹ wo èyí tí mò ń gbé wọ̀ yẹn, tẹ́ bá rí gan lásán yẹn, ẹ fọ̀, màá fà kó dúró ni, yóò wá kú méjì péré ni, yóò wá kú kan ní àárín yẹn tí màá fi la pátì.
Nítòfi la pátì ní ọ̀sẹ̀ kù.
Yóò ṣẹ́kù.
Rovac náà ní ọ̀gẹ̀.
Rovac kọ́ o.
Kí ló dé?
Ẹ sẹ́wọ̀n pé bàbá mi pọ̀, ẹ sẹ́nìkan.
As ambassador.
Bó ṣe jẹ́ nìyẹn bàbá.
Sí bóróbó.
Sí bóróbó lè kúlè ni.
Lè ń kúlè.
Wọ́n kù, kò sẹ́ni tó ti gẹ̀yìn nílẹ̀ adúláwọ̀.
Ìjọ wa ni ká máa retí ẹ̀ báyìí.
Ẹ mọ̀ retí ẹ̀wọ̀n ló gbọ́dọ̀ tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀. Mo fẹ́ délé sí lọ́nlẹ̀tàn.
Next week. Ok, kí wọ́n sì máa jẹ pa Kalakuta parachute, kí wọ́n sì máa rún lẹ́wọ̀n ẹ̀ tí bí ẹ̀ ń jẹ mọ́sà rẹ̀ létí etí ìyẹn tí síbóróbó lè ń kú léwu.
Tí wọ́n máa gbé wọlé lásán.
Lọ́sẹ̀ tí ń bọ̀.
Yóò látọ̀ bọ̀.
Nílẹ̀ adúláwọ̀ àkọ́kọ́ ọrú ẹ̀.
Àkọ́kọ́ tí ó ṣẹlẹ̀ nìyẹn.
Ọ̀dà kò bú. Ẹ lè sọ fáwọn èèyàn pé kí wọ́n watch out.
Wọ́n ṣàbúrúkú ni bí mo ṣe ń gẹ̀ làwọn míì náà ń tún gẹ̀. Kalakuta parachute yóò tó yọ ọmọ 16 tí mo ti gé lánàá nílé àdúgbò wa.
Lérí ayín nìkan.
Ládùúgbò wa.
Nìyún o, ẹ tí ì sọ tàwọn òkè tá o.
Àwọn tí ń túmọ̀ gan-an ò tún tí ì sọ tiwọn. Kalakuta parachute.
Kalakuta kí ni níta ẹ kọ́kọ́ ṣe yẹn?
Àpẹrìtò ni.
Kalakuta àpẹrìtò ó ní tí ẹ lọ́tọ̀ lọ kí Kalakuta parachute ó tó gbórí wọlé.
Bó ṣe jẹ́ Sí bóróbó lè kulè.
Ṣùgbọ́n báyìí ní ìsìn Ẹ wá sọ pé watch out.
Watch out.
Okay. Ẹ continue. Òun.